Iṣẹ́ tí a gbé àwọn ẹnìkan lọ court, àwọn tó ń ẹlẹ́rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n lo orin wa, tá gbé wọn lọ sí court tí wàhálà pọ̀ ni mo bá dé ọ̀dọ̀ Ọkọ Olóyún.
Ibi ó lè ràn yín lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ àdúgbò kan náà.
Ẹni tó lórúkọ la fi mọ́ra. Ìgbà tá wá mọ́ra, "Are you a musician?" Wọ́n wá gbórin mi kan tí mo ṣe. Ìgbà yẹn mo release orin mi. Ọjọ́ yẹn gangan ni mo release orin tó ń jẹ́ hip hop tí mo pè ní Shop Make I Shop. Àwa ń lọ nú mọ́tò. Mo wá ń pe àwọn radio station pé ẹ jọ̀ọ́, ẹ bá mi lo orin yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi lò ó. Ṣé olórin ni mí ni? Mo ní bẹ́ẹ̀, mo release orin kan. Ah, from there, jẹ́ kí n gbórin yẹn, bó ṣe wá gbọ́ dáa, ẹ dẹ́ kọrin dáadáa. Wọ́n tún wá gbọ́ àwọn orin tí mo ṣe sẹ́yìn. Wọ́n á gbọ́, ah, wọ́n á ní pé, ah, so, ah, ẹ ti ń kọrin báyìí tẹ́lẹ̀ kó tó di pé àwọn people yìí wọ́n wá lo orin àbẹ́ ṣẹ̀ṣẹ̀ jáde. Mo ní mo ti ń kọrin tipẹ́. Ah, pé ìgbà tí wọ́n mú wá tí wọ́n ní wọ́n lo orin yẹn, èmi ò kọ́kọ́ gbàgbọ́ o pé orin wo lẹni ìfẹ́ kọ tí àwọn kíní fẹ́ lò. Pé but wọ́n wá gbọ́ orin mi méjì, wọ́n Wọ́n wá gbọ́ orin mi méjì mẹ́ta, wọ́n ní, ah, olórin ní ẹ good dáadáa o, pé Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Alhaji Fatai Yusuf sọ bẹ́ẹ̀ jọ náà.
Bá ṣe bẹ̀rẹ̀.
Kí sì làwọn tó ṣe fún ìgbà yẹn?
Ẹ wọ́n try. Alhaji Fatai Yusuf ló rán mi lọ sí, wọ́n á fi mí ṣe Megato ambassador. Mo bá wọn polówó Megato product wọn. Lẹ́yìn ìgbà wọ́n rán mi lọ sí Dubai.
Ẹjọ́ lọ.
Àjọ lọ, wọ́n kàn ní kí n ṣeré lọ. Mo lọ sí Dubai, mo dé, wọ́n promise mi ní àwọn nǹkan kan, but ikú ò jẹ́ kó lè.
Publicity wo kí wọ́n ṣe fún ìgbà yẹn náà lórí ọ̀rọ̀ media kankan?
Ẹ lórí ọ̀rọ̀ media, wọ́n àti ẹ̀ tí bẹ̀rẹ̀ lot náà, 2019 náà ni mo mọ Ọkọ Olóyún, wọ́n dẹ̀ kú 2020.
Láàárín ọdún kan náà ni.
Just months, some months náà.
Yes, láàrin month ni.
Bọ́jọ́ tí ó ṣẹlẹ̀, ẹ wà ní mọ́tò pẹ̀lú wọn.
Èmi mo drive mọ́tò ìjọ yẹn.
Driver kankan kọ́, driver Ọkọ Olóyún kan bò ló ń wà?
Driver Ọkọ Olóyún pọ̀, ṣùgbọ́n ìjọ yẹn wọ́n ní show kan tí a fẹ́ ṣe, tí wọ́n fẹ́ ṣe ní Àkúrẹ́. So ó dà kó Òṣùpá ló fẹ́ play fún wọn. As Megato ambassador, tí wọ́n bá ti ní any show, gbọ́dọ̀ perform bẹ́ẹ̀.
Ẹ máa lọ káàkiri.
Òkìkí and travel, mo dẹ̀ wọnú mọ́tò pẹ̀lú wọn pé ọ̀yà Òkìkí, ẹni kẹ́ wà mí. Ọ̀pọ̀lọpọ̀ wa tá bá ti jọ ń lọ, tá bá jáde bẹ́ẹ̀, wọ́n máa ń pè mí kí n wà wọ́n, torí wọ́n mọ̀ pé mo good nínú driving. So tó fà tí mo fi wà wọ́n jọ yẹn. Àkúrẹ́ yẹn là ń lọ. Kò sẹ́ni tó mọ̀ nínú wa pé a máa gba ibi tí nǹkan ti ṣẹlẹ̀. A mọ̀.
Alhaji mọ̀ tiẹ̀.
Ẹ mọ̀ pé tẹ bá bá Alhaji jáde, Alhaji ò ní sọ ibi tó lọ fún yín. Ẹ lè mọ ibi tẹ́ ń lọ. Tẹ bá dénú mọ́tò, Alhaji ṣe máa sọ fún yín pé ó yá, Ìbàdàn lẹ lọ, Abẹ́òkúta lẹ lọ. Ẹ lè mọ̀ kẹ́ tó kúrò nílé. But Àkúrẹ́ yẹn, mò ń gbọ́ pé show wà ńbẹ̀. Mo dẹ̀ ti mọ̀ pé a máa ṣe show ní Àkúrẹ́.
So ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ ní ẹ̀, ǹjẹ́ ó tiẹ̀ ṣe máa ń dẹ́rù bà yín tẹ bá rántí pé tẹ bá ṣe rántí?
Láti ìgbà yẹn mi, láti ìgbà tí kíní ẹ̀ ti ṣẹlẹ̀, mi ò gba ọ̀nà yẹn mọ́. Mo dẹ̀ ń travel lọ síbẹ̀.
Kì í ṣọ̀nà ìlú yín ni.
Ọ̀nà ibẹ̀ ni ẹ̀rù máa ń bà mí ni. Ó ní iye ìgbà tí mo fi wà nílé tó yẹ pé mo máa ń sunkún tí n bá ti rántí Alhaji Fatai Yusuf Ọkọ Olóyún. Mo máa ń ké bí ọmọ kékeré. Tí n bá wà nù, tí n bá travel, tí n bá rí igbó, ẹ̀rù máa ń bà mí, mo máa ń gbọ̀n ni. Ó máa ń dàbí ìgbà tó yẹ pé àwọn kan tó hide sínú igbó yẹn tó fẹ́ yìnbọn. Ṣé mo experience tó ṣe wípé mi ò rí irú ẹ̀ rí láyé mi ni. Tó yẹ pé ìgbà tó wá tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, tẹ́gbọ́n mi wá gbé mi láti Ìbàdàn gan. Mo dorí kodò tí mo fi dé Èkó nínú mọ́tò mi torí mi lè wọnú igbó.
Ọlọ́pàá ò dẹ̀ dà yín láàmú, wá ń tini mọ́lé, wọ́n fìyà jẹ ni?
Àwọn tí mi mọ́lé o, 21 days ni mo lò nínú cell o.
Torí pé ẹjọ́ wà ń bẹ̀ ìjọ tí kìíní ẹ̀ ṣẹlẹ̀.
Ní Ìyàgànkù, bẹ́ẹ̀ ni.
Tẹ bá lóore ọ̀fẹ́ lè ní pé Ọlọ́run tí ẹ wá bá ń ṣe, ẹ là, ẹ lu, ẹ wà òkè dáadáa. Kí ni nǹkan náà tẹ́yin náà lè ṣe fún iléeṣẹ́ Ọkọ Olóyún? Pé oore díẹ̀ tẹ́ni ṣe fún mi náà mo fẹ́ sọ padà.
Ah, ó pọ̀. Ó pọ̀. Torí Alhaji Fatai Yusuf Ọkọ Olóyún fúnra rẹ̀ kò ń ṣe ẹni tẹ́nìyàn lè gbàgbé. Kò síjọ́ tí màá ṣàdúrà fúnra mi tí mo ní ṣàdúrà fún Alhaji Fatai Yusuf Ọkọ Olóyún látìgbà tó ti kú tì náà. Pé Ọlọ́run bá mi pa àṣìṣe wọn rẹ́. Because mo nífẹ̀ẹ́ gan. Gẹ́gẹ́ àsìkò ìgbà tí ìfẹ́ wa tight gan lọ́kùn yẹn.
Ó sì ṣe dáadáa fún yín pẹ̀lú.
Àwọn ṣe dáadáa fún mi o.
Tó ẹ̀yin wa tí ẹ̀ ń wo tẹlifíṣàn.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.